Ẹ jẹ́ n bi yín léèrè ìbéèrè kan. Iṣẹ́kíṣẹ́ tá a bá ń ṣe tá a yàn láàyò wípé iṣẹ́ báyìí ni mo fẹ́ máa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ojúmọ́. Báwo lèèyàn ṣe ń soríire nídìí iṣẹ́ yẹn? Bóyá iṣẹ́ káfẹ́ńtà ni o, bóyá iṣẹ́ pé à ń tajà ni o, tàbí pé bóyá àwa ń lọ ilé, bóyá a jẹ́ ọ̀gá nílé ìwé ni o, tàbí iṣẹ́ tó bá wù kó wù kó jẹ́ láyé tó jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe gẹ́gẹ́ bí ojúmọ́. Tá a bá fẹ́ soríire gidi gan nídìí ẹ̀, tàbí tó bá jẹ́ pé bóyá a ti ẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé mọ̀ pé àwọn ìgbésẹ̀ kan wà tá ó gbé? A ní ṣe báwọn yòókù ṣe ń ṣe nítorí pé a fẹ́ jẹ́ ara àwọn yòókù. A fẹ́ jẹ́ ẹni tó jẹ́ wípé ó tayọ gidi gan nídìí iṣẹ́ yẹn ni. Ara ìgbésẹ̀ tí ẹni tó bá ń ronú bẹ́ẹ̀ máa ń gbé òní wípé á béèrè lọ́wọ́ ara rẹ̀ pé àwọn wo ni wọ́n ti soríire gidigidi gan nídìí iṣẹ́ yìí, àti pé kí ni àwọn nǹkan tí wọ́n ṣe láti soríire. Nípa bẹ́ẹ̀, á wá fi wọ́n ṣàwòkọ́ṣe, á máa tọ ìṣiṣẹ́ wọn, á máa ṣe àwọn nǹkan tó jẹ́ pé àwọn tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tí wọ́n ṣe tí wọ́n fi di olóríire nídìí iṣẹ́ yẹn. Kí ló mú mi lọ sínú gbogbo eléyìí? Òní wípé ǹjẹ́ mọ̀ pé iṣẹ́ kan náà wà tí Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wà tó fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ mọ̀ ní tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni. Ó ní pé ẹni tó bá gbàgbọ́ nínú òun, ó ní pé iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe. Ó tiẹ̀ ní pé iṣẹ́ tó tiẹ̀ ju ìwọ̀n yìí lọ ni ẹni yẹn yóò ṣe. Nítorí náà, nǹkan tí Ọlọ́run retí òun ni wípé a ní jẹ́ ẹni ìgbàlà tó ń káwọ́ gbéra, ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ fún Ọlọ́run ni. Àbẹ́ mọ̀ wípé kò sí ìhìnrere tó jẹ́ pé a kọ sílẹ̀ tó jẹ́ pé ní ìparí ìhìnrere yẹn wọ́n gbàgbé láti kọ nǹkan tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ìkẹyìn fún wọn nígbà tó yẹn lè rí nípa ti ara. Ó sọ pé kí wọ́n ó jáde lọ sínú ayé kí wọ́n máa wàásù ìhìnrere. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tá a bá wà nínú ìjọ Ọlọ́run náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run retí wípé a ó máa ṣe. Nítorí náà, tá a bá wá fẹ́ soríire nídìí iṣẹ́ yìí tá à ń sọ yìí yẹn ni pé tá a bá fẹ́ soríire nídìí iṣẹ́ tá à ń ṣe fún Ọlọ́run, kí la á ṣe? A wò ó pé ta ló ti soríire nídìí iṣẹ́ yẹn tá a lè fi ṣe àwòkọ́ṣe. Ẹni èkínní tá a lè fi ṣe àwòkọ́ṣe òun náà ni Jésù Kristi. Ẹ jẹ́ ka inú ìwé Máàkù, Máàkù orí 1 ẹsẹ̀ 21 àti 22. Ó sọ ó ní pé wọ́n lọ sí Kapernaumu. Ojú kan náà ó sì wọ inú sínágọ́gù lé ọjọ́ ìsinmi, ó sì ń kọ́ni. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó ń kọ́ wọn bí ẹni tí ó lé àṣẹ, kì í ṣe bí àwọn akọ̀wé. Nínú ẹsẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí, nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ òní pé ó ń sọ nípa bí Jésù ṣe ń ṣiṣẹ́. Ó ní pé Jésù kò kọ́ àwọn ènìyàn bí àwọn yòókù ṣe ń ṣe ìkọ́ni, nítorí pé kò ń ṣe Jésù nìkan lẹni tó ń ṣe ìkọ́ni nígbà yẹn. Àwọn kan wà tá a pè ní olùkọ́ òfin, àwọn kan wà tá a pè ní Farisí, àwọn kan wà tá a pè ní Farisí, àwọn kan wà tá a tún pè ní Sadusí. Gbogbo àwọn tá à ń sọ yìí, gbogbo wọn ni wọ́n ní ọmọ ẹ̀yìn gbà yẹn, tó jẹ́ pé wọ́n ní àwọn tí wọ́n máa ń tẹ̀lé wọn, tí wọ́n máa ń gbọ́ ẹ̀kọ́ tàwọn náà. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí ẹ̀kọ́ Jésù Kristi kó yàtọ̀ sí ẹ̀kọ́ àwọn yòókù ó ní nǹkan tá a rí. Ẹ jẹ́ àtúnkà. Tá bá ka ẹsẹ̀ 22 yẹn, ó ní pé ẹnu yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó ń kọ́ wọn bí ẹni tí ó ní àṣẹ, kì í ṣe bíi ti àwọn akọ̀wé. Ìyẹn ni pé àwọn akọ̀wé, àwọn Farisí yẹn, wọn kì í kọ́ni gẹ́gẹ́ bí ẹni tí ó ní àṣẹ. Nǹkan tó ń sọ fún wa náà ni pé nínú ọ̀rọ̀ Jésù Kristi, agbára àti àṣẹ Ọlọ́run ó wà nínú ọ̀rọ̀ náà. Ìyẹn ni wípé tá a bá fẹ́ fi ṣe àwòkọ́ṣe nípa bó ṣe yẹ ká ṣiṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ àwa tó bá jẹ́ wípé a rí gẹ́gẹ́ bí ojúṣe láti máa wàásù ìrere Kristi. Sẹ́yìn pé gbogbo wa la ní ojúṣe yẹn, ṣùgbọ́n mi ò sọ pé gbogbo wa, mo sọ pé àwa tá a bá ń rí gẹ́gẹ́ bí ojúṣe, torí pé kì í ṣe gbogbo èèyàn ló rí gẹ́gẹ́ bí ojúṣe. Lóòótọ́ gbogbo wa ni Jésù Kristi fún ní ojúṣe láti wàásù ìrere Kristi. Ó wá ń sọ fún wa wípé tá a bá fẹ́ wàásù ìrere Kristi, nǹkan tá a nílò láti ṣe ó ní wípé a nílò láti wàásù ìrere rẹ̀ pẹ̀lú àṣẹ. Báwo la sì wá wàásù ìrere rẹ̀ pẹ̀lú àṣẹ? Ẹ gbọ́ ná, ẹ gbọ́ nǹkan tí Jésù Kristi tó sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Nǹkan tí Jésù Kristi sọ fún wọn nìyẹn. Nítorí náà ó sọ wípé nígbà wo ni wọ́n ó di ẹlẹ́rìí òun, nígbà wo ni wọ́n ó lè ṣe iṣẹ́ gẹ́gẹ́ bóun náà ṣe ń ṣe?
Nígbà tí wọ́n bá gba ẹ̀mí mímọ́, tí wọ́n bá gba ẹ̀mí mímọ́. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀nà tó jẹ́ wípé Ọlọ́run ń fẹ́ tàbí ní ọ̀nà tó jẹ́ wípé a ó ṣe àṣeyege nínú rẹ̀, a nílò láti rí wípé agbára ẹ̀mí mímọ́ ó jẹ́ nǹkan tá a gbà láàyè nínú ayé wa. Mi ò sọ wípé a nílò láti wá agbára ẹ̀mí mímọ́ lọ. Mo ní a nílò láti gba agbára ẹ̀mí mímọ́ láàyè nínú wa. Ìdí ẹ̀ ni wípé kò ń ṣe wípé a ò ní ẹ̀mí mímọ́. Ẹnikẹ́ni tó bá ti, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹni tó bá ti ń gbọ́ ẹ̀kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ mọ̀ pé nǹkan tí mo máa ń tẹnu mọ́ ò ní wípé gbogbo wa pátápátá tá a ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa pátápátá, a ní ẹ̀mí mímọ́. A lè má mọ̀ pa lẹ́mìí mímọ́ o, ṣùgbọ́n a ní ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ ni mo fi sọ wípé a gbọ́dọ̀ fi ààyè fún ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé wa. Báwo ni àwọn ọ̀nà téèyàn fi ń fààyè fún ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé ẹ̀? Èkíní, a ní láti mọ̀ pé a ní ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìbéèrè sọ pé àwa ni àgọ́ ara wa ni tẹ́ḿpìlì Ọlọ́run. Èkíní nìyẹn. Èkejì ó ní wípé a ní láti rí wípé a fààyè sílẹ̀ láti fi ara wa jìn fún àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ti Ọlọ́run. Ìgbà míì wà tó jẹ́ wípé tọ́lọ́run bá ń bá yẹn sọ̀rọ̀ gan nípa ẹ̀mí rẹ̀, èèyàn lè má mọ̀. Ṣé ẹ mọ̀ díẹ̀? Ìdí ẹ̀ ni wípé torí wípé ariwo ti pọ̀ jù nínú ayé wa. Tí wọ́n máa pé ariwo pọ̀ nínú ayé yẹn, sẹ́yìn pé bí wọ́n bá ti ń pariwo ní ìsìn, kò sí béèyàn bá ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ níbẹ̀, ẹ̀wọ̀n à lè gbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ nítorí pé ariwo tó wà láyìíká wa ó ti pọ̀ jù. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ariwo ló wà nínú ayé àwọn. Lóòótọ́ wọn ò máa gbọ́ ariwo, kì í ṣe pé bóyá wọ́n ń gbé ibi tí ariwo wà tàbí pé bóyá wọ́n kàn tan ẹ̀rọ amúnáwá ní ibì kan tó jẹ́ wípé ó wá láòdù gidigidi gan tí wọ́n fi lè gbóhùn Ọlọ́run. Kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ìyẹn ni pé tó bá di jẹ́ wípé nǹkan téèyàn fi ọkàn rẹ̀ fún, oríṣiríṣi nǹkan, ọ̀rọ̀ bá ṣe jẹ, bá ṣe mu, bá ṣe ṣe léyìí, bá ṣe ṣe tàn, débi wípé àìráàyè fààyè sílẹ̀ láti gbàdúrà, àìráàyè fààyè sílẹ̀ láti rí i pé a ka ọ̀rọ̀ Ọlọ́run, a sì ṣe àṣàrò nínú ẹ̀, ó yóò ṣòro láti gbọ́ nǹkan tọ́lọ́run sọ. Bọ́lọ́run bá tiẹ̀ ń bá èèyàn sọ̀rọ̀ gan, èèyàn ò ní gbọ́. Sẹ́rí ara fífi ara wa jìn fún àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run ní ara àwọn ọ̀nà tó jẹ́ pé èèyàn fi ń tẹ̀lé Kristi, tí èèyàn fi ń wo Kristi gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Kristi á jí láàárọ̀ kùtùkùtù, á lọ gbàdúrà, àbí? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a ó rí i pé Bíbélì tiẹ̀ sọ pé ìgbà mìíràn tó yẹ pé ó gbàdúrà títí gbogbo òru pátápátá. Jésù Kristi Olúwa wa la ń sọ yẹn o. Nítorí náà tá a bá fẹ́ fi ṣàwòkọ́ṣe, a ó wò pé kí ni àwọn nǹkan tó jẹ́ pé Jésù Olúwa wa tó ṣe tó fi fara ẹ̀ jìn fún ìpè tí Ọlọ́run pè sí. Táwa náà bá fẹ́ ara wa jìn fún ìpè tí Ọlọ́run pè wá sí, pàápàá jùlọ nípa àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò máa farahàn nínú ohun gbogbo tí à ń ṣe. A ó lè ṣe iṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe retí wípé ó yẹ ká ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.